Gbogbo ohun tí wọ́n papọ̀ tó ń lọ fẹsẹ̀ kàn lẹ́ẹ̀mẹ́ta báyìí, ẹ̀yìn fẹsẹ̀ kan lẹ́ẹ̀mẹ́rin. Ronaldo fẹsẹ̀ kan kíní kankan. Ẹ wo owó tí ń bẹ lọ́wọ́ wọn ni. Kí wọ́n fẹsẹ̀ kàn ṣé Ronaldinho abẹ́ẹ̀ tí ń pè yí Òun kọ́ ó tún kù kan ro àti ó kí ró òun bẹ́ẹ̀rẹ̀ ó kọ rẹ̀.
Messi. Ronaldinho.
Ó tún kù kan.
Ronaldo.
Sí ẹ̀sìn ohun sí Ronaldo àbí kílẹ̀ ń pè. Sọ́ọ̀sẹ̀ gbé ògbóni ni. Sọ́ọ̀sẹ̀ gbé awo ni. Ẹ wo owó tó lè ó lè tọ́jú Nàìjíríà fọdún 4 tóun nìkan sì ń di igi. Ta ló máa pè? Allah. Ẹ̀yin olórin, ẹni ọ̀gá nù yín ò ní kankan tí wọ́n ṣe, Ọlọ́run ni wọ́n pè. Ẹni ó ní láárí nù ẹ̀yin tẹ̀ ń kọrin kò ní kankan tí ń ṣe, Ọlọ́run ní ń pè. Bọ́ọ̀ bá ń pè Ọlọ́run, wọn náà bọ̀ sójú ọ̀nà. Ọ̀nà fẹ̀. Abdullah wasa ilẹ̀ Ọlọ́run fẹ̀. Bàbá wa Sakawi gẹ́gẹ́ bí n tẹ́ ẹ kọ́ wa là ń Kéènì. Ilẹ̀ Ọlọ́run fẹ̀. Kí ló wí?
لأن الله تعالى.
Ẹ dákun ẹ̀yin elétò yìí o, àwọn tá a bá kọ àpò wọn, ẹ kó wọn wájú wa ní. Kì í ṣe fún ọlọ́ọ̀ kiri má bẹ tẹ́ǹtì ń bẹ̀ wọn. A kọ àpò yín, Ọlọ́run náà ló ní ká gba owó lọ́wọ́ yín, Ọlọ́run ló wí bẹ́ẹ̀, kì í ṣe pé àwọn arájú wá dọ̀ yín. Ìyá yín tí mo wá, oko ọba tí mo wá yìí, èmi ọmọ Musa, n ò sí nu aliganu sí iná.
لأن الله تعالى.
Owó ni wọ́n gbé mi wáyé láti lọ rí fún ọ̀gá nu wá o. Ẹ dákun, ó kù ìṣẹ́jú 12 tí mo fẹ́ lò. Ẹ dákun. Alájà Abdulwasi tó pè wá lónìí, ń bọ̀ lọ́wọ́ òun dà. Abdulwasi yà. Ẹ bá ń pè òun dà. Sábẹ̀wásí ni lọ gbé sí àkànjò tó wájú mi báyìí. À Pàṣọdé o. Ẹ yọ máa bọ̀ bí àkọ́bí màláìkà. Ọlọ́run tí máa ń ṣe nǹkan, Ọlọ́run ṣàgbé ayé lé ọlọ́wọ́ dé. Bọ́bá fọwọ́ lu erí lẹ́ẹ̀mẹ́ta wájú mi yà yín nísìnyí, gbogbo ayé ò tún máa gbà á ní ẹ̀mẹ́ta wọ́n máa fọwọ́ lu erí. Ọlọ́run ní máa ń ṣe bẹ́ẹ̀, Ọlọ́run ní máa ń ṣe bẹ́ẹ̀. À má torí Pàṣọ da fúláwà tí wájú àwọn àfáànù, kí ló dé? Èyí ṣe ọmọ wa ni ẹ̀gbọ́n tiẹ̀ ni ọmọ wa, àmọ́ ọmọ àlùbáríkà ni wọ́n máa lé ọ ní wọn ò ní bá ọ. Kí bàbá wa Sakawi, bàbá wa Sakawi nù, ìmáàmù àgbà ní gbogbo àdúgbò yìí. Bàbá Sakawi ti ṣàdúrà fún wọn parí. Ó sì máa sọ tó yẹ bì kan bí bá ń lọ wá sí ọmọ ọ̀rọ̀ aṣọ tí ẹ wọ̀ gbogbo ẹ̀ lọ́lọ́run mú un. Ọlọ́sọ tèmi bá wọ̀ ọba làṣẹ àǹgá. Àmọ́ bí títí máa rí gbogbo ọ̀rọ̀ wọ̀nyí gan, Ọlọ́run gan lóye èyí ṣòkòtò tóun bá wọ̀ ọba làṣẹ tèmi ní ọ̀wá balance àga. Ẹ̀yin jàmbá ẹ̀dá ní Allahu Akbar.
Allahu akbar.
À ń ọ̀rẹ́ ni wí bẹ́ẹ̀ fọlọ́run dáadáa.
Allahu akbar.
Ẹ dákun ẹ wí lẹ́ẹ̀kan sí i.
Allahu akbar.
Gbogbo ọ̀nà ní Pasuma máa fi hàn ayé kó òun dúpẹ́ fọlọ́run. Ń bọ̀ ń wá sí ó tún wá máa wọn ọmọ ẹ̀dá ní. Ẹ̀ka lọ gbọ́rọ̀ Ọlọ́run. Kọ́ má ṣe pé tèmi yìí nìkan lẹ́ẹ̀ máa gbọ́n gbogbo gbà. Àṣekójòkó tí máa dàgbò rú àṣekójòkó tán. Mọ́mọ́ wa Wàsílà ọmọ mi ní dáadáa, òun ló kí mi yìí lẹ́ẹ̀kan o. Gbogbo wọn ni mọ́mọ́ how are you? Ọ̀rẹ́ ilé ìgbẹ́kẹ̀ bàbá àwọn àbúrò ẹ̀ nù. Bàbá ẹ̀gbọ́n yín là wa. Mo fẹ́ kó jòkó tán dáadáa. Inú gbogbo ẹni tó wà mí ló dùn bàbá sóde o. Ọlọ́run tàṣà àwọn ọmọ tèmi náà lọ́ máa rí nínú o.
Àmín.
Aláwìyé Ànábì Zakariya Nígbà tí ń tọrọ ọmọ, ń tọrọ ọmọ, mo fẹ́ kí wájú pàṣẹ ó kílíà náà. Ẹ dákun, ẹ filẹ̀. Gbogbo ẹ̀yin tẹ̀ ń bẹ wájú pàṣẹ, ẹ dákun, ẹ filẹ̀. Ẹ̀yin tẹ̀ ń bẹ wájú Pasuma, ẹ dákun, ẹ fún wa ń ṣẹ́jú 5. Ẹ dákun, ẹ dákun. À ń wọ́n sọ yọ̀dà gbóru ni. Alhaji Alabi Pasuma, dákun, máa wò mí báyìí. Ẹ fún aláyè díẹ̀ tó Ọlọ́run. Ẹ dákun, ẹ dákun. Bá a bá ń tọrọ ọmọ, ẹja tọrọ èyí tó wù wá. Aláwìyé mọ wàhálà Anabi Zakariya. Anabi Zakariya ọtọrọ ọmọ títí, Ọlọ́run ò tí ì dá lóhùn. Nígbà wa dọmọ 160 ọdún, which is 120 years, Ọlọ́run ni wọ́n wàá bùn ọlọ́mọ. Ìṣáù òun nìyàwó Anabi Zakariya, ó ti lógbó, gbogbo àyà ti kò sí kankan mọ́. Ọlọ́run wa ní nǹkan mẹ́ta ni mo wò mọ́ wọn la, àtọkọ àtìyàwó ni mi dá padà léèdì tí ọmọ wùyàn. Ní tí mo fẹ́ fàyọ̀ ń bẹ̀, ó wá ní wọ́ Ọlọ́run bọ́ọ̀bà bùn mi lọ́mọ wò. Ó ní wà inni khiftu al-mawaliya min wara'i wa kanat imra'ati akiran, àmọ́ wọ́ Ọlọ́run fahabuli min ladunka waliyan. Ẹ̀wọ̀n kan má lọ bẹ̀.
أعوذ بالله.
Ó ní wọ́ Ọlọ́run bọ́ọ̀bà wa bùn mí lọ́mọ náà, mọ̀dọ̀mọ́ 160 ọdún, 120 years, ọwọ́ lọ gbàdúrà mi, bọ́ọ̀bà wa bùn mí lọ́mọ náà, dákun, wàlíyá, ààyò ọmọ, ààyò ọmọ ni ó bùn mí, ọmọ tá a rí tínú máa dùn. Ó tún ní rọ̀bíyá, tá a rí tínú ọmọ dùn. Ẹ ò gba Pasuma dé, inú gbogbo wọn sì dùn, kálukú kẹnu aṣọ látẹ̀ka lẹ́yìn mẹ́rin. Àmọ́ ń bọ̀ yọ, wọ́n kó ẹnu bọ́ta nu báàgì. Ọlọ́run ní máa ṣe bẹ́ẹ̀. Pasuma, èèyàn wá ní rí bó ti rí ọ̀tá ọ̀pọ̀ ọ̀wà wà kíáfù. Ẹ̀ gbọ́n kan ni àfààní. Ó ní lámà àfẹ́ òtù wàlám àkídí àlà àhàdín arahtu nafusi min hammil adawati.
لما عفوت ولم أحقد على أحد.
Alẹ́rìí àfààní lámà àfẹ́ òtù, nígbà mo mójú kúò, nígbà mo yọnu sí.
ولم أحقد على أحد.
Ẹ̀yìn bá bẹ̀rẹ̀ wá sí ìlókun ọba, ó ní wàlám àhàkíní àlá àhàdín, ìdí ẹnìkan mọ́nú, ìrí tẹnìkan rò, èmi ń bá tèmi lọ ní èmi àfa. Kí ló kàn mí pẹ̀lú pé nùrí odò sí tèmi? Sábà wọn ti ń pín ọyàn tiẹ̀ fún ọyàn tèmi fún mi. Bọ́bá ti gbọ́dọ̀ mi ló ti jẹ́ èèyàn ó jẹ kọ̀sọ́gbọ́n tó lè dá ó lè gbàbọ̀ mí ìdí èèyàn. Ọba ìpè lọ́ndà mi lọ́lọ́run ló ti jẹ́ èèyàn. Bọ́bá ìpè lọ́dọ̀ mi ló ti gòkè, ọ̀rọ̀ gbọ́n dá, ọ̀dọ̀ mi ló ti gòkè.
لما عفوت ولم أحقد على أحد.
Ọlọ́run ní máa pín. Kílámi onígbà mo mójú kó wàlám àkíní àlà àhàdí, mo di ẹnì kankan sínú. Ẹ̀rù ọ̀tá ọ̀bà mi, n ò di kankan mọ́kùn. Mo gbájúmọ́sẹ̀ tèmi ìní ṣe lọ. Iṣẹ́ ajé mi òun ni mo phrase wàlám àkíní àlà àhàdí, n ò rí tẹnìkan rò.
أرحت نفسي من هم العداوات.
Àràtúnáfùsì min hammil àdáwàtì.
أرحت نفسي من هم العداوات.
Alájà làbí Pasuma onígbà ń wò di ẹnìkan mọ́nú tí ìrí tẹnìkan rò, tí n sì sáré kọ́ bàjẹ́ fẹ́ nìkan. Ah, definitely bí ẹ bá sáré kọ́ bàjẹ́ fún mi, tàwọn àtìnájìnà rẹ̀ ó bàjẹ́, torí pé Ọlọ́wọ́n ọba kì í ṣèkà. Ẹ̀yin tẹ́ jókòó wọ̀nyí, àwọn aṣáájú yẹn mọ̀ wọ́n láṣáájú, bẹ́ẹ̀ bá mọ̀ wọ́n láṣáájú, ẹgbàá gbèjẹ́ ń bọ̀ lẹ́yìn, wọn ò ní gbẹ̀yìn náà láṣáájú. Ọ̀rọ̀ Ọlọ́run ó nígbà mọ mójúkú tí tèmi ẹ̀yìn rí tẹnìkan rò.
لما
Arahatu nafsi, ó ní mo wá fẹ́ mi ní sinmi mẹ́ta hamilẹ̀ àdáwátì, níbi ìbànújẹ́ ọ̀tá pé ẹ lágbájá tó ń kọ́ ní sèmi, mo rí lójú oorun. Mẹ́ta hamilẹ̀ àdáwátì, ìbànújẹ́ ọ̀tá, ìwìnkùn ọ̀tá, mo lọ́nu ẹ̀. Kí ló wá wí?
الناس داعوا.
Ọ̀nìwá inni ọ̀háyí àdúwí àǹdàrú yàtìhí.
Lẹ́àdífà ṣàrà àní bìtàhíyàtì.
إني أحيي عدوي عند رؤيته.
Ẹgbọ́n nǹkan pàtó ọ ní èmi àfa.
أحيي عدوي عند رؤيته.
Ìmọ̀ kí ọ̀tá mi. Gbogbo bí yòówù tí mo ti lè pàdé oníkèéta mi ìkì salamu aleykum. Mi bá pàdé ẹni tí ń gàn mí, tí wọ́n ń sọ fún mi pé ń gàn mí, ó ní kì salamu aleykum. Ẹ káàárọ̀ mama Shakira, ẹ káàárọ̀ dadi Shakira. Mo sì mọ̀ pé ó ń kéèta mi ni, mo mọ̀ pé ń gàn mí. Kí lèmi ọmọ dúpẹ́ sí? Ọ̀gọ̀ọ̀rọ̀ èèyàn ló tẹ̀lé mi lẹ́yìn yìí wo owó tiẹ̀. Ẹ̀yin tẹ̀ tẹ̀lé mi ṣé mo lágbára àti kọ̀mándì yìí, ebí Ọlọ́run ló tẹ̀rí yín bá fún mi. Ẹnu wa ní ọ̀háyé àdúwì ẹ̀ńdàrú yàtì yìí ń bá rí yàn. Ọ̀tá mi kì í.
لأدفع الشر.
Ẹ̀ńdàrú yàtì yìí tí n bá ti rí yìí kì í. Kíkí tí ń kí n lẹ́ àdìfà ṣàrà àní bẹ̀ tàhíyàtì.
لأدفع الشر عني بالتحيات.
Kíkí tí ń kí n tó jókòó lé àdìfà àṣàrà àní ó lè láburú tí ó bẹ àwọn kan sí mi, àmọ́ yóò máa rò pé èmi ò dá lóhùn nídé yìí máa kí mi, máa jẹ́ mo rí tiẹ̀ rò yìí máa kí mi. Kò ní ra burú òun ṣe. Àwọn àfa mọ̀rọ̀ sọ púpọ̀. Alájà Làbí Pasuma bọ́n bá ń lọ ẹ̀yìn ni kí wọ́n máa wò, má wò wájú. Ó ti parí àdìtú ọ̀rọ̀ nù ni. Bọ́n bá ti ń lọ báyìí ẹ̀yìn ni wọ́n máa wò báyìí, má wò wájú. Ọmọ Ádámà burú púpọ̀. Wọ́n ní ẹ wò yàn bá sọ̀rẹ́ ní ti ń bẹ lábẹ́ ìkànnà ojú tẹni tí ń yìnbọn lójú ogun lọ. Tí bá ń bá yàn sọ̀rẹ́ tí ọba fọjọ́ ọjà lẹ̀ tí ẹ ọba àfọjọ́ ọjà pamọ́ ni gbogbo nǹkan náà ká sọ fún yàn. Bíyàwó ti dánú ilé tóun, àwọn obìnrin wọ́n ti dánú ilé tóun máa fura bọ́ọ̀ bá rí tó kó gbogbo ẹ̀ jáde níbi inú akó tí wọ́n kó sí tó kó lé ọ lérí báyìí pé àlàyé ìwé ilẹ̀ tẹ ra sọ́nà márọ̀kọ́ ń bọ̀lẹ̀ fi sí máa pé èmi náà tiẹ̀ mọ bí mo kó sí.
إني أحيي عدوي عند رؤيته لأدفع الشر عني بالتحيات.
Àbọ̀ ọlọ́jẹ̀ Ọlọ́run ni ọmọ wa wá mọ̀ wá nǹkan mi mọ̀.
أنا الجواد.
Kí ló bùnmi tó ń sakọ? Èmi Ọlọ́run lọ́bọ ọlọ́rẹ̀.
ومن مثلي.
Ẹnu ká wá tọrẹ ta lọ́jọ́ èmi Ọlọ́run.
وأجود على العاصين.
Èmi Ọlọ́run bàbá wa Sagawi mọ tọrẹ títí èyí sì ń ta ẹni tí ń sẹ̀mí èyí sì ń ta lọ́rẹ̀ ń ta lọ́rẹ̀. Aṣẹ́wó nínú òtẹ́ẹ̀lì yìí sì ń bẹ lọ́hùn Ọlọ́run jẹ́ ń ta lónìí o. Ọbẹ̀ sẹ̀mí níbà èmi náà ló tún wá bẹ̀ Ọlọ́run. God make you bring as well make customer make them come today o. Ọlọ́run lọ́dà wọ́n kọ́ ọ̀hún èèyàn bíi márùn lórí òun nìkan. Ọwọ́ dá ṣùgbọ́n àwọn àṣìbá àwọn pé na wetin happen oní today market na bad.
وأنا الكريم.
Èmi Ọlọ́run, èmi Ọlọ́run anàlì Kàrímù, èmi Ọlọ́run anàlì Kàrímù, èmi gan lọ́ba àpọ́nlé.
ومني الكرم.
Ẹni tí ń sì pọ́nlé ọ̀dọ̀ mi lèmi tí ń fún lápọ́nlé. Ẹ wò kan, ẹ wo gbogbo ẹni títí dé látàárọ̀, ẹ ò gba Pasuma dé. Èmi lèmi dọ́bù ẹ̀ fẹ́lòmí, wọ́n ọ̀rá fẹ́lòmí ní tásẹ́rẹ́. Yọ wọlé yóò kí wa ọba orin ah Roscoe yóò sì lọ́jọ́ ògbó ẹ. Ẹlòmíì yóò sì dé èèyàn bíi mẹ́ta ọlọ́ọ̀ kóhùn, èèyàn bíi mẹ́ta náà wọ́n lọ kí ẹ̀ka ọ̀sà ẹ̀ka ọ̀sà tọ́ ẹ àfìgbà tá a lé wọn kó wájú ẹ. Because everybody want to see him. Olórin sì ń bẹ tẹ́lẹ̀ kó tó dé. Àmọ́ lọ́hùn ní pin, mo ti sọ fún yín jọ́ kan tá à ń bẹ ní Mushin tá a lọ sí wáàsí fún. Mọ̀lẹ́bẹ̀ bá fẹ́ mà sírí Pasuma, ìyá rẹ̀ làṣírí ẹ̀. Ọtọ́jú ìyá débi pé ìyá ṣàdúrà, ìyá ni ó ṣe àdúrà fáá títí. Tó o bá ti tọ́jú ìyá rẹ̀, ayé rẹ̀ ó dà. Àmọ́ tó o bá tọ́jú ìyá rẹ̀, ayé rẹ̀ ò ní da, àwọn ọmọ rẹ̀ ó dájú rẹ̀. Ọlọ́run sì ní bẹ́ẹ̀ bá tọ́jú wọn equally, o gbọ́dọ̀ tọ́jú ìyá ju bàbá lọ. Bọ́ ọ bá ṣe bẹ́ẹ̀, ọkọ̀ lèmi Ọlọ́run. Ní tí bá ń bẹ láàrin bàbá rẹ̀ àti ìyá rẹ̀ má dá sí i. Ó fún bàbá 100,000, ìyá náà 100,000. Ẹ lọ bí àwọn afáàtẹ bá rí. Bọ́ ọ bá tọ́jú ọ̀kan jù kan lọ́nu wọn, tó fi kan lẹ̀ tó ń tọ́jú ọ̀kan. Ntí pé ọmọ pàdé ìbínú Ọlọ́run jọ́ àlùkìyámà kò sí. Bọ́lọ́run ti ṣe nù.
أنا المتفضل.
Èmi Ọlọ́run, èmi lọ́bọ ọlọ́lá, gbogbo ọlá àti yín bọ́ lọ́wọ́ yín jọ kan. Tèmi Ọlọ́run ò ní bọ́, tàbí ọlá bọ́, ti Sàràkí bọ́. Gbogbo àwọn olówó wọn ni ọlá wọn bọ́, nígbà wàá bọ́ lọ́wọ́ èmi àtiwọ́ náà. Ìjọ kan náà ni àwẹ̀ kan bọ̀ àní síbẹ̀ mọ́. Àwọn kan síbi eléyìí. Àwọn kan gbàwẹ̀ lọ́wọ́ nísìnyí, ìsínú tó ní ìkò ní sí inú sàárè ni ó ti sí. Àwọn kan ó sì jẹ́ sàárè, yọ lọ gbàwẹ̀ nù sàárè. Tó gbàwẹ̀ fi gbé bí ó ti máa lọ nù. Àsẹ̀ntì máa wà ń bẹ nínú ayé tí ọba bá wa gbàwẹ̀ tó ń di ọkọ̀ mùsùlùmí. Ọlọ́run ní sọ fún orú ẹ̀yin bẹ́ẹ̀ pé kò ní yẹ yín.
أنا ربكم حي.
Wọ́n ló kí ló kọ̀ rẹ̀ òní Najimudini. Ọba gbogbo àwọn òun wá jẹ́ gíríìnì. Ọlọ́run ní kàyé ọ́.
أنا المتفضل.
Lọ́sàn-án gẹ́gẹ́ Ramadana, ọlọ́kọ̀ rẹ ti jẹ́ ó ní Basiru díìnì. Gbogbo tí ò ní díìnì inú ó tún lọ wọ́ọ̀kù díìnì sí Basiru díìnì. Àwa ń bá wa sọ̀rọ̀, àwa ń gbé sásùnmọ́ òun náà. Mo ti gbọ́ tó wí, mo ti gbọ́. Ọlọ́pàá mi kẹ́mú, ọlọ́run jẹ́ ọmọ mùsùlùmí. Mẹ́sẹ̀gì Ọlọ́run ni ó ní kò ní yẹ yín.
أنا المتفضل.
Alẹ́ mi lọ́lọ́lá.
ومني الفضل.
Ọ̀dọ̀ mi lọ́lá ti wá.
أنا ربكم حي.
Èmi lọ́lọ́wọ́ ọba yín ìní kú.
لا.
Èmi ń bọ̀ àìdàkéwú nù.
أكرمك الله.
Owó wàhálà tá a ṣe ká tó máa kéwú ni.
حياك الله.